You are done watching this, I'm sure that you want to reevaluate who you are supporting on this quest of justice. You want to reevaluate it. Am I supporting myself to get justice for humanity? And let's say the poster child is Mohbad, is the one that we are using as a connection, as a meeting point. Ladies and gentlemen, without further ado, because this is a serious matter, we've been pointing fingers at Cynthia. We said, "Cynthia, what did you drop? What did you deposit into the coffin, grave of Mohbad?" And yesterday, whilst I was presenting and analyzing the latest event on Justice for Mohbad, something kept tugging me. I never knew that what was tugging me was actually connecting me to what you're about to see today. And what is this thing? I said, wait. With all Mohbad's mother claimed or excuses she gave for rooting with Cynthia, is it that she did not observe, or is it that she has not questioned Cynthia, or she's relying on the story that Cynthia gave to the whole world why she threw juju into Mohbad's coffin? Is it that she has not asked? Of course, she knows, because in an audio recording that got leaked, she said, and I quote, that Cynthia, can she pray? That one cannot pray. She cares less about Islam or Christianity. All she knows how to do is to go from house to house, spiritual homes to the other, to get charm. That's all she does. Now, the question that begs for an answer is this: did she ever ask our own daughter-in-law, why did you drop what you dropped in my son's coffin? To what end? What was the purpose of it? No, I don't buy into that, that you are saying that you threw it to protect my son. How can you protect someone that is not alive? What are you protecting him from? This world of wickedness, evil, or you are protecting him from yourself? You said you used the remaining white piece of cloth to cover yourself. Why? Was it a piece of cloth only? A gourd was found inside. Gourd, gourd. Guard. A gourd was found inside with some juju things inside of it. So what exactly was your aim? What was the purpose? What was your purpose for this that you did? Well, the reason why she could not ask is what we're about to see. Now, I want you to take note of the person in this video. You'll be seeing Mohbad's sister, Blessing, and you'll also be seeing Cynthia side by side. Both of them did something. They both did something. They both threw something into Mohbad's grave. Apart from the soil that they were asked to put into grave of Mohbad, they both did something. Is that the reason why Mohbad's mother cannot speak? Is there something sinister going on? Talk about coven. Women of the coven. Women of the dark. This is wicked. This is evil. Is that the reason why Blessing said, you know what, Pa, Baba, I don't want to have anything to do with you anymore, Daddy, or this family? Okay, I don't want to conclude. Let us watch this video. Please like and share. Tap on the subscribe button, turn on the notification bell.
Ìkà ò dá, mo ní kẹ́ mọ̀ mọ̀ ṣe o.
Bí ètò ìsìnkú Ìmọ́lẹ̀ Ìlérí Olúwa Promise Alọ́ba ṣe Mo fẹ́ kí gbogbo yín wo àwọn strange things tó ṣẹlẹ̀
Ìkà ò dá, mo bẹ̀ yín, ẹ mọ̀ mọ̀ ṣe o. Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú o. Ìkà ò dá, ẹ mọ̀ mọ̀ ṣe o.
pé Wùmí ìyàwó Mohbad dojú
Ìkà ò dá, ẹ mọ̀ mọ̀ ṣe o.
Bọ̀ lótìtọ́ àti lódodo, Wùmí fúnra rẹ̀ ju aṣọ, ó dẹ̀ gba ọkọ̀ náà ní àti nígbà tí wọ́n ń bọ̀ sáré Mohbad.
Ṣé torí ayé yìí o, ó dánmọ́ làkejì rẹ̀ lóró?
Ṣùgbọ́n Blessing ní tí sí ẹ̀gbọ́n Ìlérí Olúwa tó ṣe Blessing Alọ́ba Ẹni tí wọ́n bí Mohbad lé, ó náà ju nǹkan sínú sàárè Mohbad.
Ṣé torí àtijẹ́ ó pọ́ mọ́làkejì lẹ́kún?
Mo fẹ́ kí ẹ fojú wò, ẹ ti rí i. Ẹ máa wo bó ṣe ń nawọ́ látẹ̀gbẹ́ kínní, ẹ rí i, òun ló jù ú. Blessing yẹn ṣe ti rí i, ó ti drop nylon yẹn débi pé ọmọkùnrin tó wọ red yẹn sọ pé kí ló jù sínú ẹ̀, ṣùgbọ́n wọ́n ní kan fi sílẹ̀. Ẹ gbọ́dọ̀ ní kan fi sílẹ̀. Ní ẹ̀gbẹ́ wòlíì, bàbá Mohbad ló gba wòlíì yẹn, ará church wọn ni, tí wọ́n sì fi àǹfààní sílẹ̀ láti lè jẹ́ kó ju kinní yẹn. Má tó padà ṣó rẹ̀ ní slow motion
Ìkà ò dá, mo bẹ̀ yín, ẹ mọ̀ mọ̀ ṣe o.
Nylon.
Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú.
Àbúrò ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ sọ pé ṣé kó pa Mohbad nìyẹn?
Ẹ má mọ̀ ṣe o.
Kí ni ìtumọ̀ tí wọ́n jù sínú sàárè rẹ̀?
Ìkà ò dá, ẹ má mọ̀ ṣe o.
Kí ẹ wò
Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí.
bí ó ṣe ń yọ láti inú báàgì.
Ṣé torí ayé yìí ó dánmọ́ làkejì rẹ̀ lóró?
Máa fẹ́ kẹ́ wò Ẹ má jẹ́ ká ṣe àbòsí. Kí ni tí wọ́n jù sínú sàárè Ìmọ́lẹ̀ Promise Ìlérí Olúwa tí gbogbo ayé mọ̀
Ṣé torí àtijẹ ó pọ́ mọ́ làkejì lẹ́kún? Torí àtijẹ́ ènìyàn ó dánmọ́ làkejì lóró?
Kí ni tó jẹ́ pé gbà tí kò ṣe wọlé, wọ́n ń send nǹkan yẹn náà máa bá wọn.
Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ó Ìkà ò dá, ẹ mọ̀ mọ̀, ẹ má má ṣe o.
Kí ni nǹkan tí wọ́n ń send sí gbèrú? Wọ́n bá sọ pé mistake, ṣé ká sọ pé mistake ni ó ti dọ́dọ̀ side tí yín àtijọ́ àṣírí wọn Máa fẹ́ kí ẹ fi sùúrù wọ́, kẹ́ ẹ wò dáadáa.
Ìkà ò dá yéye o. Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí Ìkà ò dá, mo ní kẹ́ mọ̀ mọ̀ ṣe o.
Fẹ́ gbé ní slow motion nígbà tó ń yọ. Ẹ wo ẹ̀gbẹ́ wòlíì yẹn, àsákùbẹ̀ yẹn sí tí ẹ máa fojú wò dáadáa.
Ìkà ò dá, mo bẹ̀ yín, ẹ mọ̀ mọ̀ ṣe o. Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú o. Ìkà ò dá, ẹ má mọ̀ ṣe o. Ìkà ò dá, ẹ má mọ̀ ṣe o. Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú. Ṣé torí ayé yìí ó dánmọ́ làkejì rẹ̀ lóró? Ṣé torí àtijẹ ó pọ́ mọ́ làkejì lẹ́kún? Torí àtijẹ́ ènìyàn ó dánmọ́ làkejì lóró? Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú o. Ìkà ò dá, ẹ mọ̀mọ́, ẹ má má ṣe o. Ìkà ò dá yéye o. Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú. Ìkà ò dá, mo ní kẹ́ mọ̀ mọ̀ ṣe o. Ìkà ò dá, mo bẹ̀ yín, ẹ mọ̀ mọ̀ ṣe o. Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú o. Ìkà ò dá, ẹ má mọ̀ ṣe o. Ìkà ò dá, ẹ má mọ̀ ṣe o. Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú. Ṣé torí ayé yìí ó dánmọ́ làkejì rẹ̀ lóró? Ṣé torí àtijẹ ó pọ́ mọ́ làkejì lẹ́kún? Torí àtijẹ́ ènìyàn ó dánmọ́ làkejì lóró? Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú o. Ìkà ò dá, ẹ mọ̀mọ́, ẹ má má ṣe o. Ìkà ò dá yéye o. Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú. Ìkà ò dá, mo ní kẹ́ mọ̀ mọ̀ ṣe o. Ìkà ò dá, mo bẹ̀ yín, ẹ mọ̀ mọ̀ ṣe o. Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú o. Ìkà ò dá, ẹ má mọ̀ ṣe o. Ìkà ò dá, ẹ má mọ̀ ṣe o. Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú. Ṣé torí ayé yìí ó dánmọ́ làkejì rẹ̀ lóró? Ṣé torí àtijẹ ó pọ́ mọ́ làkejì lẹ́kún? Torí àtijẹ́ ènìyàn ó dánmọ́ làkejì lóró? Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú o. Ìkà ò dá, ẹ mọ̀mọ́, ẹ má má ṣe o. Ìkà ò dá yéye o. Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú. Ìkà ò dá, mo ní kẹ́ mọ̀ mọ̀ ṣe o. Ìkà ò dá, mo bẹ̀ yín, ẹ mọ̀ mọ̀ ṣe o. Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú o. Ìkà ò dá, ẹ má mọ̀ ṣe o. Ìkà ò dá, ẹ má mọ̀.
Rántí. Ṣé torí ayé yìí ó dánmọ́lá kejì rẹ̀ lóró? Ṣé torí àtijẹ ó pọ́nmọ́lá kejì lẹ́kún? Torí àtijẹ́ ènìyàn ó dánmọ́lá kejì lóró. Gbogbo ẹni tó bá ṣe kà kó rántí ikú o. Ìkà ò dá, ẹ mọ̀mọ́, ẹ má má ṣe o. Ìkà ò dá yeye o. Gbogbo ẹni tó bá ṣe kà kó rántí ikú. Ìkà ò dá, mo ní kẹ́ mọ̀ mọ̀ ṣe o. Ìkà ò dá, mo bẹ̀yìn ẹ mọ̀ mọ̀ ṣe o. Gbogbo ẹni tó bá ṣe kà kó rántí ikú o. Ìkà ò dá, ẹ má mọ̀ ṣe o. Ìkà ò dá, ẹ má mọ̀ ṣe o. Gbogbo ẹni tó bá ṣe kà kó rántí ikú. Ṣé torí ayé yìí ó dánmọ́lá kejì rẹ̀ lóró? Ṣé torí àtijẹ ó pọ́nmọ́lá kejì lẹ́kún? Torí àtijẹ́ ènìyàn ó dánmọ́lá kejì lóró. Gbogbo ẹni tó bá ṣe kà kó rántí ikú o.
Now is Ìbùkún must break the silence. Kó wá ṣàlàyé kí ló jù sínú
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé Ẹ jẹ́ ká mú báyìí.
Break the silence.
Ó tán.
Ẹ jẹ́ ká mú báyìí. Ọ̀rẹ́ bàbá Mohbad tó wá sọ tí blogger bàbá pè níjọ́ yẹn.
Mr. Dayo.
Ọ̀rẹ́ bàbá Mohbad tí Tí blogger bàbá pè níjọ́ yẹn, ẹ jọ Ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká dì í mú.
Mr. Dayo. Mr. Dayo.
Ó ṣe kókó, ó ṣe kókó pé Blessing ti pe bàbá wọn dẹ̀ ní kó kán ka sára bàbá.
Bàbá yẹn ló jẹ́ ká mọ̀.
Fọlẹ́yìn kọ́ jẹ́ kọ́kọ́ gbé wa débẹ̀ finally. Tó bá fẹ́ justice ní kan sọ, tó bá jẹ́ pé partial justice náà fẹ́, nǹkan tó fi lè mú tí bàbá yẹn fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn pé Blessing ti pe bàbá pé kí wọ́n ka sára, kí ni bàbá ń ká sára? Báwo lọmọ èèyàn ṣe máa kú tẹ máa sọ pé kán ká sára? Ká sára on what?
Àti pé kí ló dé tí bàbá náà ká sára lóòótọ́?
Ṣáwọn náà ń bẹ̀rù kú ni? Ṣé bàbá ń bẹ̀rù kú ni? Ọmọ yẹn ológo tó ń fún yín lówó, tó ń fún yín ní jíjẹ, tó ń ṣe gbogbo ẹ̀, tó gbógo alọ́ba ga, kò sí anybody tó máa lọ́ba náà. Ọmọ yẹn kò ṣòfò ṣọlẹ̀, ó kú, wọn pa. Èèyàn kan wá ń pè yín pé kẹ kására kására on what, for what basis?
Náà dẹ̀ kására.
This thing get as e be o.
You get it o, my sister.
Gbogbo àwa táwa lórí bíbá ilé ní tá à ń wo Mr. Tenny, kò sí anybody tó máa gbàdúrà pé kọ́ mọ̀ òkú mi tí ì mọ owó tó fẹ́ fún yàn, mi tí ì mọ owó tó fẹ́ fún yàn.
Àní kọ́kọ́ ikọ́ ya pààyàn tẹ̀ lọ́mọ èèyàn lèèyàn máa sọ pé mi care, I don't care.
Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn,
No.
Ọmọ ti kú, ó ti kú already.
ẹ get nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ get nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ get nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé rí pẹ̀lú fídíò yìí tèmi ń rí tí mò ń wò yìí, ṣebí Blessing Wùmí nìkan làwa ń pariwo. Ṣé rí ọ̀rọ̀ ẹ̀ ṣe ń yé mi? No wonder tí Wùmí sọ lọ́jọ́ bẹ́ríà ń gbà yẹn tó ní ẹni tán bá ti bí dáa kó drag òun nínú ẹbí yẹn.
Abẹ́
Now ẹ jẹ́ kí n wo nǹkan, ẹ wo nǹkan. Pásítọ̀ tèmi ń wò yìí, ọ̀rẹ́ bàbá Alọ́ba ni. Ṣé ń gbọ́ mi? Pásítọ̀ yìí, ìgbà tí bàbá máa sọ̀rọ̀ wọ́n ní ọ̀rẹ́ àwọn Wọ́n ní ọ̀rẹ́ àwọn ni fúnra wọn náà sọ ọ́.
Àwọn ìdọ̀kú tàbí ìyẹn, jẹ́ ká gbé like yẹn lọ sókè. God bless you.
Now Wùmí ò sí nílé ńgbà tí Mohbad kú. Kí ni intention tí
Wùmí àbí Blessing?
Wùmí báwo?
Blessing jàre.
Wùmí wà ń bẹ̀.
Blessing ò sí nílé ńgbà, Blessing ò sí nílé ńgbà tí Mohbad kú. Kí ni intention Blessing pẹ̀lú nǹkan tó dì sínú ọ̀rá tó fi lọ jù sínú sàárè Mohbad? Ẹ má gbàgbé, àdúrà wà nù ilé. Àdúrà ló sọ fún Blessing. Ṣé ká sọ pé àdúrà lọ́wọ́ sí ni Blessing wá bá package ẹ̀ pé káṣírí ẹ̀ máa tú ni, àbí kí lélẹ̀? Because this person belongs to Aloba's friend, this one is Aloba's daughter.
Ṣe gbọ́
Kí ni àwọn méjèèjì ń ṣe? Torí wòlíì bẹ́ẹ̀ kò lè sọ pé ojú ń fọ́ wòlíì olórí burúkú bẹ́ẹ̀, á dẹ̀ gbọ́wọ́ léèyàn lórí o, á gbàdúrà láwọn wòlíì yìí.
Yomi.
Àwọn ikú wòlíì.
Kí no wonder tí just ó wá mú ti pa. Blessing ò sọ̀rọ̀ rí nílé ayé ẹ̀. Ó ní wọ́n fẹ́ pa òun.
Bẹ́ẹ̀ ni kò lè sọ̀rọ̀ tó rọ́wọ́ ò mọ́. Ọwọ́ gbogbo wọn ò mọ́.
Àṣọwọ́ tiẹ̀ gan ò mọ́.
Ọwọ́ wọn ló kún fẹ́ jẹ́ lórí ikú ọmọ yẹn.
Ǹjẹ́ gbogbo yín rántí ọ̀rọ̀ tí ẹnìkan sọ? Tí bá sọ̀rọ̀ yẹn, máa rántí ẹni tó sọ. Ó ní ṣó mọ̀ pé mi Wùnmí, mi ò tí ì dalẹ̀ o.
Ìwé ìyá Mohbad ni.
Ó wà níbí, mo lè play rẹ̀ fún yín. A lè tún play rẹ̀ fún yín. Ó wà.
Wùnmí, mi ò tí ì dalẹ̀ o.
Blessing must come out to speak.
Ṣe bó ń jó lórí
Kó lọ bá bàbá ẹ̀, kó lọ ṣàlàyé fún bàbá ẹ̀. Tí ó bá lè wá síta wá sọ̀rọ̀ fún ara ẹ̀, kí bàbá ẹ̀ pè pé ọmọ mi wá o, mo máa rí nǹkan kan kẹ́ ẹ, kí ni ìtumọ̀ yìí? Ìjọba bàbá dẹ̀ jáde fún life, àwọn tó bá ń béèrè question lọ bàbá kan béèrè lọ́wọ́ question bàbá: bàbá, ǹjẹ́ ẹ ti bí ọmọ yín, kí ni nǹkan tó jù sínú pósí? Ká mọ èsì tí
Because kó tó di wípé bàbá náà máa lè kására báyẹn.
But the question is, are they really, ṣé wọ́n ti ń retí pé kọ́mọ yẹn kú ni?
Daddy, sir.
Ó ní mo béèrè lẹ́ẹ̀kan.
Because in between, gbogbo ẹ̀ ò tí ì pé 24 hours.
Exactly.
Gbogbo ẹ̀ ò tí ì pé 24 hours tí gbogbo ti rí òògùn múlẹ̀.
Get everything ready.
Are you guys preparing for this guy to die?
Ẹ dúró, ṣe rántí pé bàbá nígbà tó àwọn fi máa débẹ̀, àwọn ti bá làáfà, àwọn ti bá ilé,
Àbí kí ló dé náà?
Mummy, mò ń jọlá ilé yóò kì í ṣẹ̀rọ ẹkún lálẹ́ yìí.
àwọn ti bá tọ̀hún.
Ẹ ti understand, mummy, ẹ má sunkún, kò tó máa gbé lójú anybody mọ́.
This is terrible.
Àṣírí wọn ti ń tú báyìí. Blessing lélẹ̀ báyìí, ọmọ bàbá now. Ṣé kí n sọ pé torí Blessing, Àdúrà àti Darosha ní ìyá wọn tí ò ṣe wá justice ni, àbí kí nìkan tó ṣẹlẹ̀ gangan?
Yeah, 9 out of 10, it might be. 9 out of 10.
Of course, kò fẹ́ lose ọmọ mi ni. Ó kẹ́ òkú kò kúkú protect àwọn tó kù yìí.
Àdúrà wà ń bẹ̀. Blessing wà ń bẹ̀. Ìyá Mohbad bímọ mẹ́ta, Mohbad nìkan ló wà innocent tán ti pa. So lórí ikú tí Mohbad wá kú, Blessing àkọ́bí ọmọ ìyá Mohbad wà ń bẹ̀, Àdúrà wà ń bẹ̀.
Ó ti dalẹ̀ mi torí pé mi ò kó ẹrù.
Ojúmọ́ ló ń dalẹ̀ wèrè.
Ṣé tí mọ́rùn sí mi, èmi dúró tí mọ́rùn ní ọkàn kan àti inú kan àti òdodo.
Mummy.
Tí ọlọ́dà mi máa gbọ́ fún gbogbo wọn.
Mummy, ẹ má
Gbogbo àwọn tó ń ṣẹ́pẹ̀ fún mi.
Ẹ hold on.
Wọ́n máa gba ẹgbẹ́ wọn padà.
Mama.
Torí wọ́n mi tì mí sí wàhálà báyìí torí pé mo dúró tì í. Mo ti kábàámọ̀ pé mo dúró tì í.
Mummy.
Kíkú wa lọ bá jòsì go better.
Mummy, ẹ hold
Wọ́n ẹrù mọ́ mi ọba sọ pé wọ́n ti kó gbogbo ẹrù lé. Mọ́rùn wà mí ò sí lẹ́gbẹ̀ẹ́ tó wá kú ẹrù. Wọ́n dá owó fún ọmọ yẹn tó fi gbà lé mi. Wọ́n dá owó fún ẹnìkan ló fọmọ ẹ lọ́wọ́ tí mo fi owó kún tó fi gbà lé.
Mo ṣe nǹkan o.
Àdúrà bí àdúrà tó wọ́n kọ́ àbúrò mi pé Àwọn náà ṣáà gbọ́ pé fẹ́ dẹrù nǹkan kì í síta.
Ah, ilé ìgbà o.
Tó fẹ́ kẹrù ẹ̀ ṣòfò ní ṣé bọ́ lábúrò. Ṣé mo ní kí wọ́n mi má jogún ọkọ ẹ̀ ní? Wọ́n sọ pé mo fẹ́ jogún, wọ́n fẹ́ pèlè mi lórí. Àgbà bí wàá bá fún ọ kí wọ́n ṣe má pè mí mọ́ o.
Mummy, ẹ Mummy.
Lórí ọ̀rọ̀ yìí.
Nǹkan tí Máyàdùn là sí.
Ó yá, ẹ bá sọ̀rọ̀ yín lọ. Tẹ tap screen yín, ẹ jọ. Wọ́n flag wa, wọ́n ti ń flag. Ẹ ti gba tẹ fẹ́ gbà tẹ wá sá lọ. Tó yẹ kẹ́ ẹ sá lọ, ó yẹ kẹ́ ẹ tiẹ̀, ó yẹ kẹ́ ẹ sí pẹ̀lú mi lẹ́ni kí lèmi fi sí ẹ ti dàpà àti ṣeré tọ́nù.
Àdàbí
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Àdàbí àbí wọn o, àdàbí àbèrè wo, gbogbo àwọn tó pa Mohbad làdàbí àbí wọn.
Bàbá need láti fetch fún Blessing o. Àṣírí ẹ̀ ti tú o.
Mọ́ ṣe fẹ́, mọ́ ṣe fẹ́ fún
Blessing jáde kó wá gbẹ́nu sí mic. Yeah, láti 2023, 2023, Adẹ̀sí wà lórí.
MI6.
Hey, mi ìrírí eléyìí rí o.
MI MI6 tẹ́ni ológo. Ah, ẹ̀yin tó ẹ̀yin
Àwọn máa ń gbé wa débẹ̀ gan.
ẹ̀yin
Àwọn ló gbé wa débẹ̀ lórí ọ̀rọ̀ mọ́tò Mohbad. Ẹ́ bẹ́ẹ̀ náà ṣe lọ wú ọ̀rọ̀ mọ́tò Mohbad nígbà tán ní pé
Màá post ẹ̀. Mi ò ní láti replay mọ́, màá post ẹ̀ so that á clear dáadáa. Tí n bá ti post, kò ní jẹ́ by so so so.
Ó kárí ọmọ Olúfàdé.
Ẹ jẹ́ ká gbọ́ submission Màmá Jókèm. Ẹ káàbọ̀ sórí ìkànnì tẹ́lẹ̀
Olú ọmọ Kẹláwẹ̀.
Hey, mo kí gbogbo ilé, mo kí gbogbo ẹ̀yin abiyamọ.
Ọmọ Olúfàdé.
Tẹ́ni iṣẹ́ o, ọwá yóò ní ká ẹ o, torí látọjọ́ tá a ti ń wo fídíò yìí, mi ò tiẹ̀ rí ẹ pé bóyá a tiẹ̀ wò ó débi bẹ̀ yẹn pé Blessing wà ní ibi tí wọ́n ti sin àbúrò ẹ̀ débi tó fi ju nǹkan sínú ẹ̀.
Dámì ẹ̀ pọ̀.
Mo wo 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 wo, àyà mi là.
Fídíò yìí lẹ́tìkẹ́. Wàhálà.
Nǹkan tó wá fi hàn gbangba báyìí ni wípé Abọ́sẹ̀dé ọwọ́ ẹ̀ ò mọ́ lórí ikú Mohbad. Ẹni tí Blessing represents tó fi ju nylon yẹn sí ibẹ̀ yẹn, Blessing máa jáde, ó máa wá sọ. Blessing, ó ti ṣorí burúkú nílé ọkọ tó wà yẹn náà one, because this week orí ẹ̀ là ń bọ̀ o. Tẹ bá wo time tí Blessing ju kinní yẹn, Tẹ bá wo Wùnmí lẹ́gbẹ̀ẹ́ kejì pásítọ̀ yẹn, wọ́n ó fi eye contact ń sọ̀rọ̀.
Wọ́n ń fojú sọ̀rọ̀ fúnra wọn yà.
Ní ibẹ̀ yẹn, níbi tí Blessing ti fẹ́ ju nǹkan sójú yẹn.
So ti ju tiẹ̀ kémi náà ju tèmi.
Bó ṣe wà
So ti ju tiẹ̀ kémi náà ju tèmi.
Bó ṣe wà yìí.
Ṣe tún gbọ́ MI5? MI5 tún dé ju MI6 lọ.
Kí wọ́n bá wa mú fídíò yìí.
Wọ́n jù síta.
Tó tẹ́ni bá post ẹ̀, kọ́ bá wa jẹ́ kó dọ́dọ̀ bàbá Mohbad. Àárín ọ̀tá, ọmọ téèyàn bí ó ń ṣe ọ̀tá èèyàn, ẹ̀gbọ́n ń ṣe ọ̀tá àbúrò, àbúrò ń ṣe ọ̀tá ẹ̀gbọ́n ẹ̀. Ó ti clear sí wípé ìdí tí ìyá Mohbad tó fi ń obstruct justice ni pé it's either Darosha or Àdúrà, wọ́n wà involved lórí ikú tó pa Mohbad. Just me post video live kan lánàá náà tí mo gbọ́ yẹn náà, oríṣiríṣi. I was just like, kí lẹ̀ṣẹ̀ tí bọ̀bọ̀ Mohbad yìí ṣẹ̀ gangan sef? Ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ṣẹ̀ tó fi jẹ́ pé wọ́n ní kò ní lẹ́tọ̀ọ́ láti gbé ilé ayé? Because nísìn láti 2023, kò sí ẹni tó wo fídíò ìdébí báyìí. Ẹni tọ́lọ́run bá fi rán, Ọlọ́run fi rán ni. Ọlọ́run fi àsìkò tó lọ́run, ìwọ gan ti wò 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 orí ni ìgbà tọ́lọ́run fẹ́ kó orí lórí yẹn, because pot làwọn kan ń pè é, nylon làwọn kan ń pè é. Ó fi wá hàn wípé Blessing ò lè yọ nǹkan yẹn jáde, ó jù sínú ẹ̀ pẹ̀lú nylon nìyẹn.
Bẹ́ẹ̀ ni, torójú ká mú.
That is it. Ọlọ́run ti bóyá ìwà inú wọn ló jẹ́ kí Ọlọ́run fi irú Wùnmí yẹn ta Mohbad lọ́rẹ ní korí kò yé mi. Kíní yìí, orúkọ tí èèyàn fẹ́ pè ní ilẹ̀ Yorùbá kò yé mi. Ṣáàbù ẹ̀gbọ́n tiẹ̀ máa ń dúró síbi tó ti ń sin àbúrò ẹ̀ ní? Ṣẹ́gbọ́n máa ń dúró síbi tó ti ń sin àbúrò ẹ̀ ní débi tó máa bu yẹ̀pẹ̀ sí ojú olórí àbúrò ẹ̀ pé o rẹ́yìn ọ̀tá ọ̀ṣẹ́gun ìdá? Kí ni ìtumọ̀ iṣẹ́ tó lọ ṣe ń bẹ̀ nìyẹn? Darosha ń jayé owó tí ò ṣiṣẹ́ fún ná yàlàyòlò. Ìwọ Blessing, Ìlérí Olúwa kọ Abọ́sẹ̀dé, Joseph, Blessing, Àdúrà, yìí mẹ́rẹ̀ẹ̀rin ló gbé lọ sọ́run. Bó ṣe kọ́ nìyẹn. Ìfẹ́ tó ní sí yín ló fi kọ pains tó wà nù tattoo òkèrè. Ìwọ yìí náà, tẹ bá rántí nígbà tí Bukky ń ṣe analysis ìjọ náà lọ́hùn, ó ní pé ọkàn bàbá Mohbad ti balẹ̀ wípé Blessing kọ́ máa support òun láti gba justice fún Mohbad, kó tó di wípé Blessing kẹ̀yìn sí bàbá ẹ̀. Ọmọ burúkú ló jáde nínú Abọ́sẹ̀dé ò, yàtọ̀ sí Ìlérí Olúwa tó ti lọ sọ́run. Ọmọ burúkú ló jáde ní inú ẹ̀. Kò sí ìfẹ́ kankan lára. Kí ni wọ́n fẹ́ prepare sínú láìlọ́ọ̀nù yẹn tí wọ́n mú lé Blessing lọ́wọ́ tó ó dẹ̀ feel relax, ó dẹ̀ jù sórí olórí àbúrò ẹ̀? No wonder tí ò feel remorseful rárá rárá, tí ò worry, tó kàn máa ń jó lórí TikTok, tínú ẹ̀ kàn rí tó ṣe oríṣiríṣi.
Mummy Jókèm, kíní tó sọ yẹn bá òkú yẹn délẹ̀ ni o. Òkú yẹn kanlẹ̀ pẹ̀lú kíní yẹn ni o.
Kò gbọ́ ìfà tó ṣáájú òkú yẹn, kíní yẹn ṣáájú òkú yẹn délẹ̀ kí pósí yẹn tó kanlẹ̀ pẹ̀m ní kíní yẹn ti kanlẹ̀. Kí pósí yẹn tó kanlẹ̀ báyìí ní láìlọ́n yẹn ti kanlẹ̀.
So that is the assignment tó gbé fún gangan nìyẹn.
Kọjọ kọ́ bá jẹ́ kí fídíò yìí kó dọ́dọ̀ bàbá Mohbad, especially ẹ̀yí picture tí tẹ́ni tiẹ̀ rọra yọ síta. Pásítọ̀ eléyìí, bóyá táwọn gúrú màrájì pásítọ̀ lélẹ̀ tó èmi rò bóyá pásítọ̀ kérébù lélẹ̀ tó dúró tí wọ́n ó wà lẹ́gbẹ̀ẹ́, wọ́n ń ṣe iṣẹ́ ibi tó tó yìí sí orí òkú ọmọ ọlọ́mọ. Ẹ bá wo ọwọ́ pásítọ̀ yẹn náà, ó mú ọwọ́ kan, ó fi claw níbi ọwọ́ ìka ńlá, ìka gbùngbùn yẹn àti tónẹ́sì sí, ó fi claw, ó wá mú ti àárín yẹn báyìí, ó nà án sí sáré ọmọ yẹn. Ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ṣẹ̀ yín náà? Kí ni Mohbad ṣe fún yín?
Kí ló ṣe fún yín tó fi le tó yìí? Tẹ fi ń dá tẹ ń dá ẹ wo ọwọ́ ẹ tẹ́ni gbórí kúrò kọ́ wo ọwọ́ ibi tó yí picture, ẹ wo ọwọ́ pásítọ̀ yẹn. Ṣé pásítọ̀ Ọlọ́run lélẹ́yìí? Ṣé pásítọ̀ Ọlọ́run lélẹ́yìí? Ẹ wo Blessing, ẹ mọ̀ pé ó change ẹ̀ sí ọwọ́ ọ̀sùn. Ẹ̀rù ò bà ẹ́, wọ́n ní kó lọ jù sí. Kí ni ìtumọ̀ ntọ́ ní kó jù sí? Ṣé kí kó má fà yín lọ sọ́run ni àbí kẹ́ má kákò fà ni? Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin lẹ́pà ni débi tẹ́ wá ń fi lọ ṣerú ẹbọ tó tó yìí tẹ́ mú sórí ọmọ yẹn? Wùnmí nìkan la ń rí torí gbogbo ojú yẹn lọ ti lù tó ti wú tí ò tí ì rọ̀ títí di Wednesday tó ti Mohbad. Òun rèé Blessing ò bó ṣe fẹ́ deny pé eléyìí ò kì í ṣe ìwọ ló dì mú yìí sí afẹ́rẹ́. Kí ni tó wà nínú ẹ̀ tó o mú sí nylon tó jù sínú kinní tó o jù sí ibẹ̀ yẹn? Ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹ nílérí Olúwa tó rán ẹ ní school pé kí tiẹ̀ má gbé, ó jọ jẹ̀yà fún gbogbo yín. Tí bàbá yín bá tiẹ̀ wá ṣẹ̀yìn, ẹ ṣàdáríjì Ìlérí Olúwa, ẹ jẹ́ kó gbáyé. Àbí kí ni mo fún kí la fẹ́ perú eléyìí? Bàbá yín ló dá tọ́ yín tó gbé yín débi tẹ́ dé. Ẹ wá múra yín, ẹ sora yín pọ̀ mọ́ olórí burúkú Abọ́sẹ̀dé oníṣẹ́ ibi. Ah, òtútù mú mi o, wàláì, because èmi ò tí ì rí ibi tí ọmọ ìyá ọmọ bàbá ti ń ṣerú eléyìí. Ìtumọ̀ n tó dùn sínú láìlọ́n yìí sí, ẹ máa ti mọ̀ pé iṣẹ́ ló wà ń bẹ̀. Automatically, Blessing náà ti mọ̀ pé Mohbad ti kú lọ́jọ́ Monday. Àbí gbogbo ìpèsè tó pèsè yìí, ṣé wọ́n sáré ṣe láàrin some hours ni? Ṣàbílẹ̀ yóò lágbára jù báyìí. Ẹ dẹ̀ ń dààmú gbogbo wa, ẹ̀ ń dààmú aráàlú, ẹ̀ ń dààmú aráàlú. Ah, àsìkò Blessing lélẹ́yìí o. Ó sì sápamọ́ change tó fún ẹ sí ṣó ò tí ì ná tán. Ìlérí Olúwa tiẹ̀ lè jẹ́ kẹ́ nísinmi náà. Honestly speaking, kò sí, kò lè jẹ́ kẹ́ nísinmi because spirit ẹ̀ tiẹ̀ ti burú jù. Ẹni tí ò jẹ́ káwọn tí ò family mọ́ sinmi tó ń sọ̀rọ̀ ẹ̀ lójoojúmọ́ ló máa wá fi ẹ̀yìn ẹbí ẹ̀ tẹ̀ mọ́ nípa ikú tó pa. Àbájọ tábọ́sẹ̀dé ń ranjú bí ẹlẹ́wọ̀n, tá máa pariwo fòó, táṣìírí bá máa túbà á máa pariwo ní. Tó bá ti ń ṣiṣẹ́ tọmọ ẹ̀ máa ti rí justice, á máa pariwo, á máa ṣépè ní àṣetẹ́ ń bò lélẹ́yìí. So ìwọ ni Blessing tó láyà tí wọ́n ní kí wọ́n lọ jù sí. Ó bẹ̀rù wípé tí ìlérí Olúwa bá kọjú padà sí ẹ̀kọ́. Ìlérí Olúwa fẹ́ kí gbogbo wa ṣẹ̀ṣẹ̀ rí ni ó ṣe ní tẹ́ni ṣe rí o, òun ló ṣe rí o, torí kò sẹ́ni tó ti wo fídíò àti wo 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 ó ní bọ̀bọ̀ tó wọ hoodie la wo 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 tá à ń wo gbogbo ẹ̀ pé bọ̀bọ̀ tó wọ hoodie yìí pass nǹkan, ó pass nǹkan. Dàrósà háìdì ó ń bu yẹ̀pẹ̀ sórí Mohbad. Àṣé ti Blessing gan ni àkíkà ìyàlẹ́nu. This is terrible, honestly speaking, so sad, so sad. Kò sí ìfẹ́ kankan láàrin àwọn ọmọ yìí. Owó Mohbad ni gbogbo wọn ganu sí. Owó Mohbad, nítorí ẹbí ẹ̀ yìí náà ni Mohbad ṣe wọ street ní tender age pé káwọn ṣáà lè kúrò nínú poverty. Ó ṣe wàhálà yẹn sílẹ̀ tán, ẹ̀ tí ẹ̀ jẹ́ kó mumi owó ẹ̀, ẹ̀ jẹ́ kó gbádùn owó ẹ̀. Ìnilára lẹ fi gbẹ̀yìn ayé ẹ̀. You all will regret all this thing that you did. Gbogbo yín, Mohbad, èpè tó ṣẹ́ fún mi, gbogbo yín ló fi ṣẹ́ fún un. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀, whosoever tó mọ̀ nípa ikú ìlérí Olúwa, tó lọ́wọ́ nínú ikú ìlérí Olúwa, ẹ lè nísinmi, never. Ẹ lè nísinmi. Àṣírí yín ti tú. Tó bá gbé wọ síta sìn, àwọn ẹbí ọkọ á béèrè pé kí ló wà nù láìlọ́nà àbòmọ̀ èyí tí bàbá ẹ̀ ṣì ń kọ́ báyìí pé ilé ọkọ ló wà, ilé ọkọ ló wà, ó lè sọ̀rọ̀ síta, ọkọ ò lè fẹ́ jẹ́ ó dá sí. Ṣé ní ìsìn àwọn ẹbí ọkọ ò sí lórí TikTok? Ṣé wọn ò ní béèrè pé kí nìwọ náà ra róbóróbó sínú láìlọ́nù tó jù sínú kinní àbúrò ẹ̀?
Because ó fojú ń bá pósí yẹn lọ ni, ó fojú ó prepare lẹ́ẹ̀dì. In fact, bóyá bọ̀bọ̀ tó bẹ̀rẹ̀ gan-an sẹ̀fù, bóyá ó mọ̀ pé ó fẹ́ ju nǹkan yẹn gan nìyẹn tún ṣe bẹ̀rẹ̀ fún kó lè rí bí jù, because ó fojú ń ba lọ ni, pásítọ̀ yẹn ń yẹra fún ni. Ẹ ṣáà wo ṣọ́ọ̀ṣì máa lọ kọ́ má gbowó kọ́wọ́ lé yín lórí, because this is too much, this is too much. Ẹ wọ aṣọ funfun, ẹ fi ń ṣeré eléyìí níbi sàárè ọmọ kékeré. Ojú ẹ wo bí Blessing ṣe ó fojú ń bá pósí yẹn bọ̀. Kò sí pé bóyá ó ń sunkún, kò sí pé bóyá ẹkún ń ṣe kinní lára ẹ̀. Ó ń tájẹ́ẹ̀tì pé iṣẹ́ tó ní kì í ṣe yìí, mo ṣáà gbọ́dọ̀ ṣe iṣẹ́ tó ní kì í ṣe. Ó fojú ń bá rìn ní pé tó bá ṣàfẹ́ délẹ̀, ó gbọ́dọ̀ ti bà délẹ̀. Ah, this is too much. Ẹ wo Ọlọ́run, in fact, mi ò get ara mi torí bó tẹ̀ ṣe ń replay, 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 mo kọ́ wo nípa ṣé kìí ṣe fídíò yìí náà la wò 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 láti 2023. Ah, ó lé, ó lé tìkẹ̀. Ẹ wo, ẹ máa bẹ́tò lọ, ó lé o. Ẹ ṣáà jẹ́ kí kíní ìdọ́dọ̀ bàbá Mohbad. Ẹ̀yin tẹ́ máa ń cut, tó jẹ́ pé ẹ ní cut àwọn nǹkan tó wúlò fún wọn, ẹ cut eléyìí ó kẹ́ jẹ́ kí bàbá Mohbad rí kó wọ́n béèrè lọ́wọ́ Blessing kí ni ìtumọ̀ ohun tó sọ síbẹ̀ yẹn. Nǹkan tí mi fẹ́ sọ nìyẹn tẹ́lẹ̀ ìga.
No, thank you, thank you, thank you so much. No, Madam Joke.
Mr.
Thank you so much.
Mọ́tòṣọ́ ṣẹwà.
I really appreciate it.
Ẹ kalẹ̀. Ṣe rí, mo ní àwọn nǹkan kan tí mo fẹ́ sọ. Ṣe rí, ẹ má jẹ́ ká tanra wa. Tí àwọn bá ń tàn wá, àwa la gbọ́dọ̀ tanra wa. Ṣe rí wòlíì tó wà ń bẹ̀ yẹn, tó péré ẹ̀ ní wòlíì yẹn, ṣe mọ̀ pé ẹnìkan irú nǹkan báyìí ò lè ever ṣẹlẹ̀. Mo fẹ́ kí á fi òye bá nǹkan tí mo fẹ́ sọ yìí lọ o. Kò lè ever ṣẹlẹ̀ ẹ́ kí irú ẹni tó pe wòlíì yẹn wá pé kó wá ṣiṣẹ́ yẹn, kó wá bá wọn sìnkú náà. Kò lè ṣẹlẹ̀ ẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ má mọ̀ sí. Ẹ má jẹ́ ká tanra wa. Wọ́n ju nǹkan sí o ẹ́, gbogbo ẹbí yẹn ló mọ̀. Tí bàbá Mohbad bá rí fídíò yìí, kí wọ́n má fún wa ní narrative kankan yàtọ̀ sí òtítọ́.
Bàbá yẹn lè máa mọ nǹkan tí mo gbọ́ nǹkan tẹ̀ ń sọ.
Ẹ jẹ́ ká Ok, ẹ jẹ́ ká ṣe rí Ṣe rí ní ọwọ́ ọgbà ẹ oh no, ẹ jẹ́ kí n land náà.
Tẹ́ ń gbọ́ mi? Mo fẹ́ mú clarification kan wá láàrin
Ṣe rí ní ọwọ́ ọgbà tẹ́ ẹ bá yìí ń fún family ní consideration, a máa máa yọ, a máa máa kúrò lójú ọ̀nà, a máa máa tọ̀gbẹ́, because títí débi tó dé, wọ́n mọrú ikú tó pa ọmọ wọn, wọ́n dẹ̀ mọ bó ṣe ṣẹlẹ̀. Nísìnyí ò lè ẹ́bà sọ pé wòlíì ẹ́, ok, ah, báyìí ẹ, ah, bá mi ṣe ètò ìsìnkú lágbájá báyìí àbí ọmọ, kírù nǹkan báyẹn ṣẹlẹ̀, kí wòlíì náà kó má wà láyà láti gbáyà kíkan ọrùn àbí láti ju nǹkan láti lè mọ́ ta tó ẹ̀ fi tó ẹni tó bí ọmọ létí. Àjọmọ gbogbo wọn ni ó kálukú wọn, wọ́n play part wọn ni. Ẹ má jẹ́ ká fù lọ́ra wa. Ok, ẹ jẹ́ kí n mú example kan wá. Ẹ wò ń gbà tí ẹ mú ìwà kówó jẹ, tí wọ́n pín owó láàrin ara wọn, àjọmọ wọn ni. Kí ni bàbá ó sọ? Ó ní anything tí Múyìwá bá ti ṣe, ó lóun mọ̀ sí. Ó ní tẹ́ ẹ bá fẹ́ gbọ́ àbí nǹkan tí Múyìwá bá ti ṣe, ó lóun lòun náà ṣe yẹn. Kí là ń fùlù ara wa fún? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún wa lẹ́nìí ká gbọ́ dáadáa.
Thank you so much.
Ẹ jẹ́ kí n sọ, ṣẹ́rí, we can never have this justice láì ṣẹ́rí family yẹn, justice máa kàn wọ́n. That's the main point tó wà ń bẹ̀. Tá a bá fẹ́ gba ìdájọ́ yìí ní òtítọ́ àti ní òdodo, Tá a bá fi bias sí, tá a fi ká side side kan àbí ká yọ ẹnìkan sílẹ̀, kò sí bá ṣe lè rí ìdájọ́ ìgbà ẹ́ tí family wọn one way or the other, ìkan nínú wọn àbí kejì, tí wọn ò ní go down with it. 100% sure nìyẹn. Ẹ̀yin náà máa wò ó, ọmọ kú, bàbá ní wọ́n ní Tuesday ni, ìyá ní Tuesday ni, àwọn gbogbo wọn sọ pé Tuesday ni. At the end of the day, I get pé Monday lọmọ kú. Bá ẹ bèrè lọ́wọ́, ẹ jẹ́ ká bèrè lọ́wọ́ ara wa, why tí ọ̀rọ̀ wọn yẹn tí wọ́n fi ń dá wọ́n, kí ni wọ́n fi ń agree, tí gbogbo wọn fi agree ló.
Gbọ́ yín.
It's very important. It's very important now. Kí Baba Mohbad kan wo fídíò yìí. Wọ́n dẹ̀ make it known to us. Is that your daughter?
Ẹ kálẹ́ mà.
Tẹ́ ń gbọ́ mi. Is that your daughter? And ṣe lè confirm ẹ̀, ṣe rí pé ó ju nǹkan sójú olórí ọmọ yín? Though if you ask me, ṣe ń gbọ́rọ̀ mi? I will put allegedly for now. Tó ti yé yín. Ìdí tí mo ti sọ ti pẹ́, a lot of people, you don't pay attention. Ìdí tí ìyá Mohbad ò fi lè bá Wùnmí jà lórí pé wọ́n ju nǹkan sójú olórí ọmọ ẹ̀. Ṣé ń gbọ́rọ̀ mi? Òun ló gbogbo wa ti ń rí yẹn. In this kind of situation, ẹni tí ó ní tó lọ́wọ́ nukú Mohbad, àbáwọn tó lọ́wọ́ nukú Mohbad, ẹni tó bá máa sọ anything sínú kinní yẹn, tí ẹni tó lọ́wọ́ nukú yẹn ò bá lè dúró síbẹ̀, ẹ̀jẹ̀ ẹ̀ gbọ́dọ̀ lè wà, ẹ̀jẹ̀ ẹ̀ ló gbọ́dọ̀ ṣe.
Ó ṣe wá jẹ́ pé ìgbà tí pósí ẹ̀rí tán ṣe ni bí fósì yẹn ṣe ń kanlẹ̀ báyìí, kìíní yẹn kanlẹ̀, ẹ̀rí pé ó ń sọ ni, ó ń sọ bó ṣe ń lọ.
Tẹ bá máa wo lady yẹn sìn, gbogbo kinní yẹn lè máa hàn sí bàbá yẹn as at that time.
Àní wòlíì yẹn, ọ̀rẹ́ bàbá Mohbad kan kó rójú ẹ̀ ló ṣe jù ú.
Ẹ máa gbọ́ ìdí tí ó ṣe gbọ́dọ̀ gbójú kúrò, nítorí àwò báyìí níwò pé ìyàwó àti ẹ̀gbọ́n olóògbé ló ń ju nǹkan kánára ta, wọ́n máa challenge. Tó ti yẹn kọ́ mọ̀ sọ. And at the end of the day, kò sí bó ṣe fẹ́ rí. Ntẹ́mi observe ń bẹ̀ ni pé by the time tí wọ́n ṣe ohun tó máa ṣẹlẹ̀, ẹ rí i pé bí àdúrà ṣe múṣẹ́ Wùnmí lẹ̀ wípé òun ló bá Mohbad jà tó fi ṣe báyìí, Wùnmí náà ti bẹ̀rẹ̀ sí fi style múṣẹ́ àdúrà lẹ̀. Tàbá ní tàbá fẹ́ sọ, ìwọ ló dáná oúnjẹ tó jẹ last. Then picture ọkùnrin tó wọ hoodie yẹn, ọkùnrin tó wọ hoodie yẹn, ta lérò pé ó wọ hoodie yẹn tẹ bóòdì yẹn?
Allegedly, face ń jọ sómò.
At the end of
Ibi kan láwájú wọn bí jọ.
Kò ní kò
At the end of the day.
Allegedly ni o, no come for me o.
At the end of the day, at the end of the day, ta lérò bó pass nǹkan fún woman yẹn?
Ah, àbí ṣé fún ẹni wo?
Woman yẹn tó di Wùnmí mú, ta ló pass nǹkan fún?
Allegedly ṣe ó jọ sómò ni ó jọ, allegedly ó jọ.
Allegedly ni.
Ẹ Mr. Yomi, ẹ Sómò.
Eh?
Ó jọ allegedly.
Ẹ jẹ́ á lọ straight, òun ni Sómò ni.
Mr. Tẹ́ni.
Okay.
No, ẹ ti rí ṣe rí Mr. Yomi, ṣe rí bíbá ẹ, àwa máa ń sọ straight bó bá ṣe rí ni. Ẹni tó bá wù kó lọ gbà á, ní tó bá fẹ́ sọ lẹ́yìn kó lọ sọ, but Sómò ni, òun ló fún ní nǹkan.
Okay, alleged, ẹ̀yin ò sí allegedly.
Kò sọ̀rọ̀ allegedly kan bẹ́ẹ̀, nǹkan tá a bá ti mọ̀ á ti mọ̀ ni.
Now this is it. Ṣé ń gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ ni.
At the end of the day, àdúrà, ṣé ń gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ ni.
Kìíní yẹn ṣe lọ́gbọ̀gbọ̀n. He needs money.
Ta ló han?
Kò sẹ́ni tó rọrùn.
Èèyàn kan hanrun sẹ́ nǹkan kan dún.
Àwọn tó ń rún nù.
Ẹ wà careful pẹ̀lú nǹkan tẹ́ bá ń gbọ́ lásìkò yìí o. Padà ogun àlẹ́jẹ́dì làwọn.
Tó bá fẹ́ sùn lọ sùn sílé. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ ti understand this thing. Mo ti sọ tipẹ́, mo ní kò sí ohun tó lè mú aago ọmọ ẹ̀ tó máa rí pé wọ́n ju nǹkan sórí ọmọ ẹ̀ tó máa dákẹ́. Mo ní the only thing tó lè mú ìyá yẹn tó lè máa jà fitafita tí ò kọ ìtìjú wípé ìyá, kí lẹ fẹ́ fi kú nílẹ̀ Yorùbá, ìyàwó ọmọ yín ń ju nǹkan sójú olórí ọmọ yín, ẹ dẹ̀ sì ń tẹ̀lé onítọ̀hún tí ìyá yẹn ò dẹ̀ kó tìjú lẹ̀. Mo ní nǹkan kan ni àwọn mẹ́ta ló múlẹ̀ o lórí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń wò yìí. Àwọn mẹ́ta ló múlẹ̀, kò dẹ̀ síyàwó yẹn ń bẹ̀. Àwọn mẹ́ta ló múlẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ. Ìyàwó gan ò sínú àwọn tó múlẹ̀. Ohun tó kó bá yàwó tó fi dé level yìí, òun mọ̀ fúnra ẹ̀. But whatever we like it or not, ṣe mọ̀ kan ní ọmọ pásítọ̀ ní Zomo, ṣe mọ̀ kan sọ pé ọmọ pásítọ̀ ní bàbá Mohbad náà ló bọ́ta sọ pé ọmọ pásítọ̀ ní, pé bàbá ẹ̀ dẹ̀ ti gbòòrò gan. Alẹ́ eléyìí tí ẹ̀ ń ṣàlẹ̀ jẹ́dlì kánẹ̀ lè gbé arífá wá. Ẹ má gbàgbé pé nígbà tá a lọ ṣe protest ní Ìkòròdú, ṣé ń gbọ́dọ̀ mi? Ẹ ti gbàgbé pé ijọ́ kejì ó yẹ ká lọ ṣe prayer àti nǹkan kan lórí orí ground yìí. Ẹ ti gbàgbé, gbogbo yín ò rántí, ẹ ti sùn.
À ń sùn, à ń gbọ́.
Ẹ ti sùn.
Tí wọ́n fi ní pé kẹ́ má lọ, tó fi dọ́gbọ́n sọ wúrúwúrú lẹ̀ tí wọ́n fẹ́ kẹ́ lọ.
Ẹ gbàgbé pé Tá a fi débẹ̀ lọ kó tí eyín kọ́ mọ̀ sọ tọ́nà fẹ́ gbé arífá wọn lọ ń wá Perkins ṣe kinní kan, gbogbo owó tá a sọ fún DJ, gbogbo everything, gbogbo even gan báyé sọ̀rọ̀ yìí, even the traditional prayer tó yẹ kó ṣe mẹ́, cause arífá ló yẹ kó spearhead yẹ, wọn ò jẹ́ àríṣe ní ojú orórì yẹn, orí ibi tó ti lọ ṣe service of song tó ṣe àbí kí ló ṣe ń jọ sí. Ẹ ti understand? Wọ́n bẹ ilé ayé yìí o. Ìgbà fọlọ́run ní sinmi. Mohbad marry justice o, because it's already signed and sealed. Àwọn tí ò bá kọ̀ ṣọ́ra òun làánú mi ṣe. I don't know how many things will be exposed, but it's quite sad. They should ask. Nǹkan bá yẹ ká bá rí, unfortunately, lè bá rí bàbá béèrè lọ́wọ́ ẹ̀, but if you can see and show the baba, is this your daughter? Ṣẹ̀rí ohun tó sọ síbẹ̀, what role was she playing? Ṣé ó standing fàdúrà ni? So that gbogbo àwọn tó lọ́wọ́ nú ẹ̀, wọ́n ti sọ fún ẹ máa lọ ṣe nǹkan báyìí, because ìjọ tó ń sọ pé Mohbad kú yẹn, ìjọ yẹn kọ́ ló kú, ìjọ yẹn kọ́ ni gbogbo family ẹ̀ mọ̀. And as a matter of fact, just because ọmọ ayé ni Mohbad, wọ́n láti ṣe àwọn nǹkan tó lè fi tẹ́ ayé lọ́rùn, ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ayé ò tẹ́wọ́ gba gbogbo ẹ̀, àṣírí padà bọ́ síta. Ṣó ti yé yín? So for now, the baba may not know. I don't know whether he knows or he doesn't know, but it is important for the baba to say, look at your daughter. Ẹ wo ohun tó jù sórí orí ọmọ yín. Why did she do that? That will be the only reason tí ìyá Mohbad ò fi jà. That is the only reason. Then ẹ jẹ́ ká béèrè, kí wàá ló fà á tí àdúrà fi sọ pé òun kọ bàbá òun ní bàbá?
Kò sọ pé òun kọ o, àwọn èèyàn náà miss kìíní o, èmi rí ngbà yẹn o, wọn kò lóun kọ o.
Kí ló sọ? Kí ló lóun ṣe?
God bless you. Ṣe rí nígbà tí ọ̀rọ̀ gbogbo ohun tó lọ yẹn ń lọ, tó jẹ́ pé tán promise ẹ̀, tí nǹkan promise ẹ̀ pé máa promote ẹ̀, wọ́n máa ṣe gbọ́n máa ṣàwo. Time yẹn ló wá kọ síta, máa lọ wo inú àwọn archive mi.
Màá lọ wú nǹkan. Ohun tó kọ síta ni pé ó ní, "I'm now to change my surname to Adralisation." N tó kọ síbẹ̀ nù pé, "I'm now to change my surname to Adralisation." Kò sọ pé "I disown my father." He has never mentioned that or saying that. The only thing that I know and he said tí wọ́n èèyàn manipulate dè ní ni pé ó ní, I'm about to change my surname to Adralisation." N tó kọ síbẹ̀ nù, kò sọ pé "I disown you."
Ẹ bọ̀, kí ló dé? Okay, kí ló dé tí for 2 years now, látijọ́ tí Mohbad ti kú, wọ́n ní bàbá ní kò kí àwọn báyìí?
Ǹjẹ́ bàbá náà bẹ́ẹ̀ mọ̀ pé gbà yẹn náà èmi rí àsọmọ àti bàbá, àsọmọ àti bàbá, èmi wò pé at least irú ìhà wo ni wọ́n kọ síra wọn, irú position wo kí Mohbad tó kú, báwo ni wọ́n ṣe jọ ń ṣe gan láàrin ara wọn.
Kò yọ sí bàbá, kò dẹ̀ kí bàbá.
Tí ẹ mọ̀ pé èèyàn lè bíyàn, èèyàn lè wà, wọ́n lè má níjà bọ̀, kẹ́nu má kàyàn láti lẹ̀ ṣe get mi. Àdúrà ò lọ sí school. Ọmọ 20 years tí ò sí ní primary school débi secondary school, kò jáde primary school débi tí ò wọ secondary school. Kí ló ṣẹlẹ̀? Ọ̀dọ̀ mo ọ̀dọ̀ ìyá, ẹ máa gbọ́ bọ́n ṣe sọ story yẹn ni. Ọ̀dọ̀ ìyá ìgbà tí wọ́n gbé ọmọ yẹn, nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, tí ìjà ṣẹlẹ̀ láàrin wọn, ọ̀dọ̀ ìyá wọn, ìyá gbé ọmọ yẹn tó pé òun kéré ńgbà yẹn. Ó dẹ̀ pé bàbá, nígbà tọmọ yẹn ń sick tó ń rẹ̀, ọ̀dọ̀ Oríyọmí gan ló bàbá Mohbad tún ti sọ̀rọ̀ ilé. Apart from me, wọ́n ní pé àwọn wá lọ pé ọmọ yẹn ń sick, ó rẹ̀, ó rẹ̀. Ẹ̀ mọ̀ káwọn ọmọ mi dẹ̀ ní tí wọ́n bá rí bàbá wọn, wọ́n máa ń like irú àwọn ọmọ mi sì gan, àfi tí n bá kásọ wọn sí wọn lọ́rùn. Bàbá lọ gbé àwọn, ó lọ mú ọmọ yẹn padà wá sí ilé, sí ọ̀dọ̀ rẹ̀. Ó dẹ̀ ní òun ò lòjú sí kìrìsìtẹ́nì sọ pé ṣé paracetamol àbí kinní kan wọ́n lára ọmọ yẹn yá bọ̀. Ó dẹ̀ pé bóyá ó létà, ó di àìpátá ládùúgbò, ó máa ń ṣe bíi pé ìgbà mi ò lè dédé lọ, àwọn kan ló lè kàn dédé jáde kúrò nílé tó kàn máa dédé rìn lọ kankan. Bóyá ni wọ́n wá bá Mohbad sọ̀rọ̀, àwọn bóyá àwọn ọ̀rẹ́ Mohbad kankan kókó wá mú àdúrà sọ́dọ̀, bóyá tó bá má àdúrà síbi tó wà yẹn. Àdúrà gan wọn ló ti ń smoke kó tó di kókò lọ́dọ̀ bàbá, ó ti ń smoke. So ni Mohbad fi mú ọmọ yẹn sọ́dọ̀ lọ síbẹ̀. Wọ́n jọ wà ní Marlian House ní o, níbi tán ti ń gbégbó, tán ti ń ta gbó, tán ti ń ta gbogbo gbá láńbẹ̀ yẹn. Àwọn pásítọ̀ méjì tí ì ṣe pé bóyá Mohbad ti kọ́lé àbí òun ló ra lé ńbẹ̀ yẹn, wọ́n jọ wà ní Marlians ni, wọ́n jọ ń jẹ bí ebi jọ ń pa wọ́n bẹ̀ ni. Níjọ́ tí ọ̀rọ̀ NDLEA ṣẹlẹ̀, àdúrà náà wà ń bẹ̀. According to my see, ó ládùúrà ganan fẹ́ lọ wò ń jọ yẹn pé bó ṣe ní nǹkan yẹn ṣẹlẹ̀, àdúrà dẹ̀ wà ń bẹ̀ ni Mohbad fi sáré lọ síbẹ̀. Now àdúrà ti wà ní, wọ́n jọ wà ní Marlians ni. Why tí àdúrà ò lọ sí school? Kí ló ṣẹlẹ̀ tó yẹ pé kò ṣe school ló wà? And then ṣé wọ́n máa ń bá wọn sọ̀rọ̀ gan? Ṣé wọ́n fi ìfẹ́ yẹn pé pẹ̀lú nǹkan tójú ẹ̀gbọ́n ẹ̀ rí ń bí, máa sọ ẹ̀gbọ́n rẹ̀ kán máa fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, ọ̀rọ̀ Ọlọ́run àti ìfẹ́? Bóyá tí ọ̀rọ̀ ìfẹ́ bá ti wà, kán fi ìfẹ́ yẹn kán jẹ́ kán máa tẹ ọ̀rọ̀ ìfẹ́ mọ́ wọn létí. Èèyàn kì í yára àyàn nínú ìṣòro.
Ẹ
Èmi kàn sọ tèmi ní mi mọ́ o.
Tẹ́ni ológo,
But nǹkan tí wọ́n sọ táìpù yẹn ni mo sọ fún yín yìí.
Ẹ máa gbọ́rọ̀ mi. This is it.
Kí lélẹ̀ eléyìí ní kí n má defend ohun tí wọ́n sọ ní public lèmi sọ síta. Ó ní má defend tẹ́ni, no defend anybody. Ẹni kí n má, mo ní nǹkan tí bàbá sọ síta ni mo sọ.
Àní tó bá ti ń dé stage ń tẹ̀ ń gbé jáde, kẹ́ tó lè sọ pé fẹ́ ń tọ́sọ tẹ́lẹ̀, you put your two plus two. Ṣé ń get me? This is it. Kí lẹ rò pé ó lè fà á? We have to be honest with ourselves. Blessing was there even before Baba. Ṣé ń gbọ́dọ̀ mi? Blessing was there before Baba, according to what Baba said. Mo débẹ̀. So whatever it is they must have agreed. Whatever it, obìnrin lágbára lórí ọmọ gan o. Gbogbo wa mọ̀ pé gbogbo eré tí ìyá Mohbad ń sá, it's not just about money alone.
Ẹni Blessing was there. Ṣé níjọ́ tí Mohbad kú àbí ṣíjọ́ ẹ̀ lẹ́ ń sọ?
Yes.
Irọ́ mi, Blessing sì yóò dẹ̀ pé wọ́n pè òun náà lórí fóònù. Wọ́n pè lórí fóònù ni, wọ́n pè lórí fóònù.
Ẹ tí Gẹ̀ẹ́sì mi.
Network yíyìn kíní yíyìn ò ṣiṣẹ́ dáadáa.
Ah, ó ń ṣiṣẹ́ o, kíní mi ń ṣiṣẹ́. Kíní mi ń ṣiṣẹ́ sẹ̀, ẹ ti gbọ́ ṣẹ́ wò rí ni.
Ẹ jẹ́ mọ̀jẹ̀ káwa náà di bàbá tí àti dára.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ah, mo ti gbọ́ yín. No, gbàtẹ́ ní kò ṣiṣẹ́, èmi ò láìpẹ́ ọba challenge mi o.
Ẹ fẹ́ kó da truth or dare, Sister Tẹ́ni.
Network ni mo fẹ́ sọ. Àbí o.
Ẹ fẹ́ kó da truth or dare.
Dídára kíyàwó lè máa sọ fọ́kọ lọ́kọ pé kíní òun ò ṣiṣẹ́, kò lè ṣe dáadáa. Ẹ wo, ẹja máa sọ̀rọ̀ wọn ẹ mọ̀jà wà Ẹ ṣeun.
Ẹ̀bẹ́ yìí náà ti sọ báyìí. No, ẹ̀bẹ́ yìí náà ti sọ àápadà.
Ọlọ́run ṣe lè fi Nàìjíríà. Thank you so much. God bless you. Ó yẹ mọ̀jẹ̀ ká dá ìbá tiẹ̀ máa sọ̀rọ̀ lọ. À ń gbádùn ọ̀rọ̀ yẹn.
So basically, we have to be, because orúkọ bọ́ yẹn ó máa padà fùnà gbogbo nǹkan tó ṣókùnkùn délẹ̀. Mo fọlọ́run bá búra mọ́ máa tàn sí gbogbo ẹ̀. Ṣé ń gbọ́rọ̀ mi? Network burúkú ìwà ìwọ̀n. The point is this: Blessing, ilé ọkọ ló wà, àbí? Ah, network yìí, mò ń bọ̀, ẹ jẹ́ n change network.
All right.
Ẹ jẹ́ n change.
Ah, kẹ́ tó dé padà, jẹ́ kí Mọ́njọ́lá Olúwa máa sọ̀rọ̀ lọ, kó fi change.
Sọ̀rọ̀, network mi ò dá kele bọ́lẹ̀. Ṣé rí
Ó yá.
Ẹ Sister Tẹ́ni, mo sọ̀rọ̀
ẹ̀mọ̀ kan tẹ̀mí Mọ́mí
mo sọ̀rọ̀ kan lọ́dọ̀ Break the Silence lẹ́ẹ̀kan.
Ẹ̀hẹ́, so tèmi fẹ́ sọ ni pé
Welcome back. Welcome back. Welcome back. That was an emotional one. I mean, very scary. Let me put it that way. Emotional. Remembering how Mohbad was placed under the soil, how he was taken out again. Now, there are certain things that this family are aware of that we don't know. They are just kind of putting us all in a kind of circle. We are turning around and moving around. Come on, unless Mohbad's father is going to say, "I did not see this. I don't know about it. Hope this does not come to light." Or maybe he will say, "Yes, I am the one that gave Blessing what she dropped in Mohbad's grave." Or Cynthia, Mohbad's mother, and Blessing, and Cynthia's mother, all of them belong to the same coven. Or what is this thing? Like, I'm not getting it. It's not making sense. Now, Mohbad's father said on national television and on different platforms, he said, "What did you throw in my son's grave? I didn't even know what that was until I asked people about it, and they told me." They told me. They told me that this was to shut the spirit of Mohbad, keep him in captivity, stop him from taking those that took him, or from karma. They locked him up spiritually. That is their thought. That is their own thought that that is what they could do. Like, okay, you know what? Let's throw this juju in the grave of Mohbad. It will help cage the spirit of Mohbad. It will stop him from getting justice. It will stop him from attacking anybody. That is, if you believe in such, that spirits, people that are dead, ghosts, can metamorphose into some malfeasant or become a spirit or become a, they can get justice for themselves. But one thing I want you to understand is this: even if it is a figurative expression or you understand it in different forms, blood cries. It has been established in different religious books. And I'm going to reference this to the Bible, where two brothers offered a sacrifice unto God. One of them had his sacrifice accepted, whilst the other, his sacrifice was not accepted. What he did was to unalive his brother. And the Creator who had put them there said, "The blood of your brother cries, is crying to me for justice."
The blood of your brother is crying, seeking for justice. I think it is time for Blessing to also, it's time for her to come to speak. It's time for her to, we don't, the father said, oh, she's a married woman and she's under her husband. And I wasn't understanding what that meant. They say, oh, she's a married woman, she's under her husband. And I'm like, there are certain things that I'm hearing that does not sound proper. It's sounding like senseless to me. How can you lose your blood brother and you say you are married, you are under your husband? What are you a slave under your husband? I think you're supposed to be a companion, helpmate to your husband. So does that mean that if there is problem in your nuclear family, okay, let's say the family you are from, not okay, let's say your former nuclear family, if there is a problem there, grievous, like what happened to Mohbad, are you saying that you will not lend your voice because you are a married woman? You are no longer an Aloba. As if that marriage breaks apart, you are not returning back to your parents. So I didn't really understand that part, that excuse that Mohbad's father was giving, like, she's a married woman, so I cannot. I'm like, wait, is it that the husband of Cynthia, of Blessing, Mohbad's elder sister, instructed her not to involve herself in anything that has to do with the demise of Mohbad? Like, don't lend your voice to it, don't say nothing. The part of Blessing calling her father, informing him of the demise of Mohbad. People have asked him. He said, yes, she called me, and he just went about it. There is something that is not clear. There is a law that is not clear. We will hear that Blessing and her father don't see eye to eye anymore. They don't talk. And I'm like, how? When Mohbad's father was asked, he said, when I could not go to the mortuary, Blessing is the one that I appointed to go to observe the pathologists at work. When Mohbad's autopsy was done, the partial autopsy was done in Nigeria, segmenting the body, partitioning it. She was one that went, and when she went, how Mohbad was caught, kind of shook or touched a nerve inside of her, and she got upset, like, oh, daddy, why don't you just allow this boy rest? Why don't we just bury him and let it be? Why do you want to subject him to being caught here and there? Like, why do you want to find out what pied him? Why? You should just forget it and let it end. This family, I know it's a difficult thing. There are certain things that you might not be able to come to terms with. Like, okay, we want justice, but can't they get justice without cutting the parts of my brother? I know, I understand that part that people have different levels of understanding and emotions can be very touchy at this time. But is that why? Is that the only reason why Blessing or Blessing did her own juju, did her own personal juju? Is that what Blessing did? Her own personal juju? Is that what happened? Like, she did her own personal juju and said, okay, let me come and pull my own there. Anybody that pied my brother will be dealt with. I don't get it. Or her mom gave it to her. Like, okay, you know what? Go there. Go and throw it in the coffin of your brother. What exactly is this thing that is going on?
And the funniest of it is this. Do you know that this video has been there for age, for as long as long can be? This video has been there. This video was recorded the day Mohbad was put under the soil. Which of them? Which of them? Cynthia and Blessing, which of them is innocent in this throwing of something? Now, if Mohbad's father had said, okay, it's our culture, it's normal, it's nothing, it would have been a different thing. No one would question them like, okay, it's their culture to throw in the coffin, in the grave, fetish things, things that no one knows what the content of it is. What exactly is this thing? Like, I don't understand. She threw something into Mohbad's grave. Ah, they said that Mohbad's father, Blessing, must come and gbẹnu sí mic. They say they must come and speak to the mic. That they must come and speak to the mic. That they must come and talk. Come and explain to us because we are done and tired of this. We said Cynthia threw something in the grave. What is it? Mohbad's father spoke about it. Oh, what kind of life is this? What kind of girl is this? Now, they say that Blessing is also part of those who threw something in the grave. Maybe Mohbad's father is not aware. And now he's just seeing this. Because I was wondering why Mohbad's mother is supporting Cynthia. I was looking at it. Is it just for the money? Greed? Just for the money? Or what exactly is it? Is it for the money? Or what exactly? I was wondering how I was trying to process it. I was trying to look into it. I was trying to think of it. I was trying to kind of evaluate it. I was trying to evaluate it all. But I couldn't process it and come to a conclusion that is adequate, something that I can hold on to and say, okay, this is the reason why they did what they did and it is justifiable. No, it is not justifiable. A lot of things have question mark, but this will not deter us from justice for Mohbad. He is not alive. Even if his family are part of the conspiracy or part of whatever, it doesn't stop us from getting justice. It doesn't stop us from pressing. And this is serious. And this same Blessing, you will never find her anywhere for once saying anything about her brother, even if you don't want to go against Cynthia, your so-called brother's wife. If you don't want to say nothing, let's assume that there is something. I mean, you come out and address anything like, oh, my brother is this, is that. No, all she does is to sneak like a snake from one page to the other, coming to listen here and there. That's all she does. Like an underground agent. These are the people that Mohbad loved. He tattooed their names on his body. These are my family. These are my people. But these people, well, maybe she did it to get justice for her brother, but it is now super clear that there is a supreme being that is in charge of justice, and one small juju that you throw in the coffin, one muti that you are throwing in the coffin, will not get you anywhere. It won't get you justice. There is one supreme being, God over all. God all over everyone. The God of justice. The God of justice. With all that they did, okay, let us say, oh, she threw it in there like, okay, whoever did this, your secret will not be covered. And well, maybe the secret as it is, as you can see, it's been a year plus, and we are dragging this matter like this one. No, There is no going back on it. This one is a do or die affair. Nobody's backing down on this matter. No one is backing down. So whatever you guys threw in there, it worked. But the thing is that it worked against you guys. That's all. It worked because we are here and we are going nowhere. And we will remain resolute, firm until this justice is gotten. I'll keep repeating it. We care less about family conspiracy, secrets, lies, manipulation. We care less. We care less about whatever it is that they have up their sleeves or whatever joker they have. We care less. We must and we will get it so that we can have a better society. We cannot continue living life like irresponsible, wicked, evil people. Mohbad never had good people around him. Not at all. But for now, I'm going to give Mohbad's father a benefit of doubt. Maybe he's already processing this and he's ready to address the public about the involvement of Mohbad's sister, our own daughter, in this particular sinister activity. Maybe he's going to say, well, I don't know about it. I'm a Christian. I'm a pastor. I'm a singer in church. I don't do fetish things and I don't understand why she did what she did. I don't know who gave it to her. I have tried calling her. Like I told you guys, she doesn't speak to me. So I've not been able to contact her. But I want to believe strongly that whatever it is that is behind why she did what she did, she will have no option than to answer to me, because Nigerians want to know. You guys have become my family. And whatever you ask of me, I will definitely see to it. I myself, I want to know. I want to know if there are other secrets that I'm not aware of. I want to know. It is important. It is paramount. Like I will borrow the words of Yomi Fabiyi, it is sacrosanct and it is germane. Very important to know why she did what she did. So it is glaring, it is clear, very much clear that this family have a lot to answer, particularly Mohbad's mother, Adura, and Blessing. These three people have answers to a lot and a lot and a lot. There was a time we heard that Blessing was on the side of Daddy, saying, Daddy, these people have invented a will. Their plan is to divert everything to Liam. They said Mohbad willed everything to his son. And they even got him to use his thumb, obviously, on a life. They took his thumb to stamp someone that would often sign. But I'm glad that Cynthia came out publicly in front of the world saying, no, there is nothing of such. If Blessing had not informed Daddy about it, I'm sure that this would have gone unhindered. They would have presented this to Naira Marley and say, hey, Naira Marley, we want all the revenue, we want everything, give it to, and definitely Cynthia will be the one. She will be gallivanting all over the place, laughing, saying, finally, I won. I won. I won. Now I'm enjoying. Human beings can be ruthless. Human beings can be wicked. She has been appearing on different television stations saying all sort of gibberish, whatever. But now that our focus is not just on Cynthia, the net is even bigger now, and we are covering more places. And we are covering more places. More people are being covered. Blessing, you have come on the spotlight. Until you come out to talk, you will not rest at all. You have to come out to explain to the world why you did what you did. We don't want You to speak through your dad. We want you to come to talk publicly. How can it be that your brother passed away in this mysterious manner? You did not deem it fit to talk. You didn't deem it fit. It never occurred to you that you are supposed to talk, to speak. It didn't occur to you. You're only interested in what you are interested in. And what you're interested in, we are assuring you that we will make sure that this particular matter, we will find it, dig it, we'll get to the end of it. We want to know. We cannot, we want to understand. We want to know what we are facing. We want to know what is on ground. It is important to us, very important.